Lihat jadwal lah. Pak Yono nitip salam buat anak soleh. Oke, siap. Terima kasih. Assalamualaikum. Waalaikumsalam warahmatullahi wabarakatuh. Sidoarjo, Sidoarjo, teman-teman yang Sidoarjo, moga-moga selalu diberi kesehatan dan dipermudah rezekinya. Amin amin. Sidoarjo Lumpur Lapindo ya. Sidoarjo. Salam dari Madura.
Don't worry, don't worry.
Buat teman-teman yang di Madura, salam kenal dari Pak Yono.
Máa jókòó mọ́
Buat teman-teman di Madura, Pak Yono doakan dari sini semoga selalu diberi umur panjang dan semoga selalu dipermudah rezekinya dan selalu diberi kesehatan.
Fóònù tí mo rà fún ẹ, fóònù tí mo rà fún ẹ, nǹkan kan ló ṣẹlẹ̀, I will tell you later.
Amin amin ya rabbal alamin. Ina, terima kasih, terima kasih sudah bergabung. Salam dari Garut buat teman-teman dari Garut, semoga selalu diberi kesehatan dan dipermudah rezekinya. Asli mana Pak? Saya asli Jawa Timur. Kalau ada yang tanya lagi asli mana? Asli Jawa Timur.
You know now, I put
Pak Yono asli Jawa Timur. Jawa Timur yang mana lagi? Ngawi. Ya. Ano makin di Madinah di Madinah hari ini sudah Lebaran. Di Madinah hari ini sudah Lebaran. Neni hadir Purwokerto Selatan. Terima kasih Neni. Purwokerto Selatan itu mana ya? Pak Yono juga Purwokerto tahu lah. Purwokerto Selatan. Apa maksudnya? Nah ini Purwokertonya mana? Mohon maaf, assalamualaikum warahmatullahi wabarakatuh. Salam sehat selalu. Amin. Pak Yono makin seger. Terima kasih, terima kasih.
I take care of you. Even I still buy cream. I still buy cream.
Mohon maaf lahir batin.
I don't know give cream.
Aisar mana Bang? Aisar lagi keluar.
I don't know. You know, the one thing I'm trying to, I'm just telling you that the cream, even the cream.
Mana aku nggak jual.
Now I know the cream is right for you.
Uska mana Bang? Ini Uska ada di sebelah. Dia lagi fokus kerja Uska. Ewa, terima kasih. Bang Uska lagi sibuk kerja. Mohon maaf lahir batin. Pak Yono mana Bapak lagi keluar sebentar. Pak Yono kapan pulang? Belum tahu. Pak Yono kapan pulangnya. Pak Aisar kenapa? Kenapa-napa? Mana bapak-bapak lagi keluar? Mohon maaf lahir batin. Kami kangen Uska, Pak Yono. Ah, kangen Uska. No, dia lagi sibuk kerja.
Abuse,
Dia lagi sibuk.
abuse attitude.
Tuh, gagal.
اللهم إني أسألك العفو والعافية في ديني
Siapa lagi?
اللهم استر عوراتي وآمن روعاتي.
Ini sekarang di Madinah, masih di Madinah.
بعظمتك أن
Bos Pak Yono, dia lagi keluar. Aisyah Pak. Tadi pagi kan sudah waktu live-nya Pak Yono tadi pagi udah. Sekarang dia masih sibuk di luar. Ada kegiatan di luar.
اللهم عافني
Saya tadi
اللهم عافني.
Pak Yono ngantuk enggak sih? Cuma bangun pagi aja tadi.
اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر. لا إله إلا أنت.
Salam buat anak ganteng Pak Kai.
أمسينا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص
Pak Yono mana?
Assalamualaikum Pak Yono, minal aidin wal faizin. Nah, assalamualaikum. Kaisar kapan balik? Belum tahu kapan pulang, belum tahu ini. Kurban kambingnya sudah berbagi. Belum, tadi dia pergi sendiri karena juga saya harus ada urusan di sini, jadi dia pergi sama si Ariel, sama si Arok. Assalamualaikum mana? Waalaikumsalam. Di Indo masih di Mekah. Ini udah di Madinah, udah di Madinah. Anak bujang mana Pak Yono? Dia lagi keluar, suaranya nggak jelas. Masa sih nggak jelas? Ntar kalau terlalu kencang-kencang dimarahin orang karena ini tempat keramaian. Minal aizin wal faizin, mohon maaf.
No, àníṣe àní Muslim wọ́n wọ́n sọ Muslim sọ̀rọ̀ Muslim kìnìún àwọn try gan ẹ máa wọ́n try o. Ẹ lọ́wọ́ ní kìnìún wọ́n ní kìnìún fúnra wọn táwọn ọmọ owó sùn ní north wàláì ní ìtẹ́ mọ bí wọ́n ṣe mọ wàláì wọ́n ṣe mọ ní wàláì tí wọ́n ra equipment gidi ní o wàláì tàláì ẹ they don't abroad náà ẹ lọ wo equipment wọn lò exactly the same Saudi Arabia.
Suaranya nggak jelas ya, karena dia pelan-pelan, nggak boleh kencang-kencang karena ini tempat keramaian.
Saudi Arabia náà ló máa sí ẹ. Saudi Arabia ló sí ẹ sí America, ló sí ẹ sí Australia, ló sí ẹ gba àwọn kìnìún káàkiri. Táwọn ṣe nìyẹn, àwọn support Islam, wọ́n propagate Islam, wọ́n support Islam. Ẹ̀rọ sáà tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Halo Pak Yono, halo juga. Pak Yono Sal Aril
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n yẹn tó ní ó tó wá fún wọn? Sí bọ̀bọ̀ ẹ̀gbọ́n sí bọ̀bọ̀ yàrá mi sómi ìta ojú mi lọ ní ìlú
Assalamualaikum Pak Yono, waalaikumsalam.
pé àwọn nǹkan tó fẹ́ rà á máa fún lówó ó ní mo sọ fún òsì lọ́la pé omi yàn dá rárá láti wẹ̀.
Semuanya yang telah support dan dukung Pak Yono, terima kasih banyak, terima kasih banyak.
Ìwé lẹ́sẹ̀ lè sí mi ẹ̀gbọ́n.
Kudus hadir Pak Yono. Terima kasih buat teman-teman yang di Kudus. Semoga teman-teman selalu diberi kesehatan dan dipermudah rezekinya. Amin amin. Sekali lagi buat teman-teman yang hadir di live Pak Yono, Pak Yono doakan dari Madinah.
Inú bẹ̀rẹ̀ máa pọ́n kó tó rí òun tó tà náà ni.
Semoga teman-teman yang hadir di live Pak Yono supaya bisa cepat menyusul Pak Yono datang ke Tanah Suci untuk menjalankan umroh ataupun naik haji.
Ẹ̀ wọ́n lè ṣe bíbẹ̀ wọn ò ní kọ́ wọn láti bẹ̀rẹ̀
Terima kasih buat teman-teman semua. Amin amin ya rabbal alamin.
Táwọn pé ẹ lè rí bọ́ọ̀ kan ẹ lè rí ọbẹ̀ kan ló bẹ̀ kọ́ níbẹ̀.
Betty, terima kasih atas support dan dukungannya. Terima kasih. Mohon maaf buat teman-teman kalau
Ìdí ìdìbò kan ló gbogbo yẹn
komennya nggak kebaca semua karena terlalu cepat Pak Yono pusing. Jadi yang kira-kira bisa aja.
ó fáìn yẹn.
Kapan balik ke Indo? Belum jelas kapan balik ke Indonya. Kapan bos pulang?
Ọ̀rẹ́ mi kan wà tó lè
Belum tahu bos kapan pulang. Amin amin. Kaisar mana Pak?
níjẹta.
Kaisar lagi di luar.
Wọ́n bá bàrà bí sọ̀rọ̀.
Dia lagi acara berbagi daging.
Bá ẹnì yẹn rìkọ́ọ̀dù rẹ̀ ni. Wọ́n bá bàrà bí sọ̀rọ̀ ní kéè kan kéè sọ nǹkan fún
Harus kapan? Oke, terima kasih.
wípé
Amin amin, terima kasih Pak Yono dan juga Pak Yono bahagia.
ẹ wọ́n ó ti rí ẹlẹ́dàá àwọn fèkì.
Oke, terima kasih.
Ilé sọ
Pak mau OTW pulang ya Pak?
àlàyé wa ní kí ló ṣe.
Belum mau OTW jalan-jalan lah.
Ó lóun ní personal life. Pé tó ní tó ìdúró rẹ̀ nìkan nígbà tó wà ní ẹ̀ fún òrí ẹ̀.
Minal aidin wal faizin, mohon maaf.
Kí nǹkan máa kọ̀mẹ́ntì nǹkan báyẹn.
Uska sama Ariel. Kalau Uska ada di TikTok Pak Yono, Ariel lagi pergi sama Bang Aisar.
Ọdún náà kọ̀mẹ́ntì tó máa sùn tó máa ó ní àmọ́ nǹkan tó tí ó yẹ kí èèyàn kà tó yẹ kí èèyàn kà 100.
Along, terima kasih Along support dan dukungannya Along.
Ẹlòmíì ti fún mi sí ayé ẹlòmíì ọ̀yà.
Terima kasih banyak.
Ọ sọ̀rọ̀ gan ni o. Wọ́n sọ pé wọ́n sọ fún ẹni yẹn pé
Edmund terima kasih. Siti, terima kasih banyak Siti.
Mohammed ní gbọ́dọ̀ òun torí máa sọ gbogbo so many things.
Aisar mana?
Ní yìí respect ní nǹkan báyìí, àná ẹni ẹ̀sẹ̀ pé òun sọ gbẹ fún mi. Mohammed ẹ̀ máa sọ fún mi, àwọn pé ìtumọ̀ ní kí wọ́n pé ó ti ní ẹ̀jẹ̀ tí máa support àwọn èèyàn, tí máa help àwọn èèyàn, tí máa ẹlòmíì lè lóyún òun náà lówó ní tójú òun báyìí.
Pak Yono ikut ke Malaysia, insya Allah. Sehat-sehat Pak Yono. Saja. Oke, terima kasih. Di mana Pak Yono? Ini lagi di lobby.
Ó ní wà náírà òun ò kò bọ́ sọ́wọ́ èèyàn rí.
Semoga bos baik.
Ó sọ ni
Alhamdulillah, bos sekarang lagi baik-baik dan sehat.
olóhùn regret gan tó gan òkè ó ní tó ṣẹlẹ̀ sóhun pé business gbogbo òun ẹnìkan ló fẹ́ wò ń jẹ dọ́kúmẹ́ǹtì òun nítorí 5,000 naira òun tó kó bá rò òun tún di ọdún 2 mi nìkan 5,000.
Dia malah udah sembuh dia. Nggak pilek lagi. Awalnya dia pilek, sekarang udah sembuh. Bantu tap-tap layar, guys.
Wọ́n lọ̀rọ̀ tí sọ wọ́n ní sunkún mọ̀ ní wọ́n ní sunkún gan mọ̀ ní pé
Terima kasih. Muhammad, terima kasih Muhammad. Bantu tap-tap layar, guys. Terima kasih tap-tap layar Pak Yono.
àjọ wà ní síbá àjọ wà ní pàtí ọ̀rẹ́ wa tó wà ní Australia yẹn tó wà ní Canada yẹn.
Oke, terima kasih. Sehat Pak Yono. Semoga dalam lindungan Allah Subhanahu wa taala. Salam dari Malaysia. Along, terima kasih banyak yang ada di Malaysia. Semoga Along selalu diberi kesehatan dan dipermudah rezekinya. Amin amin. Salam buat teman-teman yang di Malaysia. Oke.
Ẹni ọ wá ní ọ̀dà tó àwọn èèyàn wá mọ̀, àwọn èèyàn mọ̀ kẹ́ńtà tó wá ń gbọ́. Àwọn èèyàn mọ̀ kẹ́ńtà tó ẹ kíní ẹ̀ ló kíní ẹ̀ ló àròkàn ẹ̀ ló bà ní pé ẹ̀gbọ́n ẹ̀ bí bọ́lá àjẹ́ ló jẹ́ sí wa pé ẹ̀gbọ́n ẹ̀ ní ọ sọ̀rọ̀ fáwọn débi pé wọ́n ní sunkún ni pé wọ́n sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé òun mọ̀ pé bàtí ẹ̀gbọ́n ẹ̀ sọ pé wọ́n ní
Semua salah Pak Yono. Semua salah Pak Yono. Sekarang lebaran Pak Yono nggak salah.
tí Mohammed kò gbà mí ó ló mọ̀ pé bọ́ọ̀lù ẹ̀ ti máa rí nìyẹn kìnìún kan Mohammed máa ń ṣàánú àwọn èèyàn.
Sekarang lebaran Pak Yono nggak salah. Betty, terima kasih Betty atas support dan dukungannya Betty.
Ó ní kéèyàn tó sọ̀rọ̀ Mohammed láì lọ́ máa ní kí Mohammed máa Mohammed mú kan nìyẹn ọba máa lówó nǹkan dání ló pè é.
Terima kasih banyak.
Àwọn pé ẹnìkan máa kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ Mohammed.
Minal aidin wal faizin, mohon maaf dan batin ya.
Ó ní kí èèyàn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ Mohammed. Ìránṣẹ́ nìkan tó kú sílẹ̀ ní kí èèyàn máa kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ Mohammed.
Nur, terima kasih minal aidin wal faizin.
Mohammed ó ṣe ti sa yóò ní sọ̀rọ̀ ẹnìyẹn wà.
Sehat selalu Pak Yono. Terima kasih Maria. Terima kasih, mohon maaf lahir batin.
Ẹ̀rọ sáà ó wà ní ó ní ó ní ẹnìkan tó gbé òun yẹn méjì lọ sóhun pé wà á jẹ́ mọ́ jẹ́kẹ̀ fún 500 ló wà.
Anak rantau, terima kasih Pak Yono. Siti, terima kasih. Tirna Jel, terima kasih.
Kó ló fún òun jẹ́kẹ̀ torí 5,000 ló fi kó bá lọ 5,000.
Bima Kah lambat.
Wọ́n ló sọ̀rọ̀ báyìí, ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ fáwọn wọ́n mẹ́gbọ́n yẹn náà ẹ̀ kò ní
Kunci udah dikembalikan semua?
Belum.
ẹni yẹn ní ó ní lóhùn.
Ambil sama resepsionis.
Yàrá sáà wọ́n wá mẹ́gbọ́n yẹn náà bọ́ọ̀lù ẹ̀ kéè báyìí kéèsì gbọ̀rọ̀ lẹ̀ fún òun nìyẹn.
Jangan lupa itu kunci-kuncinya. Satu kamar dua kan? Nah, ntar dibalikin, jangan lupa.
Wọ́n pè á kí ni wọ́n kọ́kọ́ báyìí
Pak Yono kapan pulang itu?
kí ni wọ́n ṣe dáadáa sáwọn èèyàn dáa sọ̀rọ̀ gan.
Belum tahu.
Èké wọ́n sọ pọ́ọ̀tù wa fún yín sẹ́ni aspect ẹ̀yìn sọ yẹn tó tá lé gan-an.
Tolong jagain Bang Asyar, siap. Siap. Warkop, tolong jagain Bang Asyar.
Ẹni tí ẹ gbàgbé àní tó tá sẹ́rí mo ti sọ mo ti complain fún yín tó tá lé gan-an kí gbogbo ẹ̀ ní ọ̀fẹ́ yáwó ẹ̀pù lẹ́nu tó ní
Siap, siap. Oke Warkop, terima kasih. Pak Yono sehat luar biasa. Uska Asyar ada di mana? Uska ada di sebelah.
ẹ̀pù ló mí kí èdè fún yẹn ló 100 ₦50,000 ₦30,000 ẹ̀ ń sọ yìí ẹ máa náà tó súnmọ́ kí
Hari lagi pergi sama Bos Aisar. Maida, mohon maaf lahir batin. Terima kasih banyak. Salam untuk Uska. Oke.
Allah tak boleh kata ya Allah.
Aduh, nak naik je.
Nak tambah tu lagi 5 juta.
Ha?
Pak Yono ada ingin Malaysia
Nak tambah tu lagi hotel 5 juta.
ẹ àní kí
jagain.
Pejam-pejam, paling 5 juta.
Oke, siap. Udah pulang Indo Pak Yono.
yóò wà dáa fún yín, yóò wà dáa fún yín. Ìtẹ́ ẹ̀ sọ ń sìn ṣé ó bá là nígbà tí kéèyàn ní ẹni tí ò sì jẹun tí ó fẹ́ jẹ kọ́ ẹni kọ́ yẹ òun lówó ìyá ni lówó ọ̀tọ̀ ẹni tó wà òkè tó bá yà ẹ́ lówó ṣe wà òkè ẹ mọ ọ̀pẹ máa san padà.
Sis, terima kasih sis, support dan dukungannya.
Àmọ́ àwọn kan wà
Karena kenapa?
Tak parfu satu juta.
ní àràǹdí kì tó yẹ pé àwọn little little change tí ò
Bukan
Tak parfu.
ní túmọ̀ tí ò make sense tí ò mọ̀ ráyè lójú ẹ̀ báyìí kò lè lé fún wọn
Maaf lahir batin, terima kasih.
Sini apa sini?
yóò lè máa fowó táwọn lójú.
Aisyah, Pak Yono ikut ke Malaysia, Insya Allah.
Sini cantik tak parfu?
Belum pulang Pak Yono.
Ẹ ẹ ọ̀rọ̀ tá a gbọ́n sọ
Belum. Sekarang masih di Madinah.
Sini tak parfu gimana?
ọlọ́run ọba tí wọ́n dájẹ́ ẹ ọ̀rọ̀ tá a gbọ́n sọ ẹ̀yin tí
Pak Yono live-nya bareng Uska.
4 jam ya.
mo mọ̀ bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ ṣe mọ́ alùpùpù yá àfáàlì sọ fún mi níjọ́ kan mo ní wà àfáàlì sọ pé wọ́n ní bí wàlúù sì wà yẹn o ó jẹ́ ẹni tó yẹ pé máa ṣàánú gan ẹ máa gbọ́ o àfáàlì tó sọ léyìn o èmi wá ń sọ fún ọjọ́ ẹ pé wà láì fún mi láì láti láwà ẹni tó tọ́nà bá ní orí lówó gan kó máa ṣe
Bos mana? Bos lagi pergi. Nih kalau yang tanya Uska, banyak yang tanya Uska. No,
Halo
dáadáa kó máa ṣe bá ṣe
halo Uska.
everyone.
fẹ́ anybody ni.
Nah, dia lagi sibuk dia.
Nature ni kíní ẹ̀ nature àmọ́ kí wọ́n rí pé èèyàn wà ní pé èèyàn wà níbi kan
Halo guys, sehat ke?
Nah, terus
kí èèyàn wà máa láwọn débi pé àti jẹun àti lè ẹ̀pọ̀ àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Mana?
50,000 kúrò tó náà fi láyé ọ̀pọ̀ tó dà kúrò tó wà láìtàláì mo ti empower èèyàn fún ọdún lásán màá ti ná 50 to 60 million mo ti empower èèyàn yẹn mú ìdí mo ti empower ẹ̀ màá mọ́tò fún 5 million ọkọ̀ àbúrò mo ti empower 5 million mo fún àwọn àbúrò mi mo ti 2 million mo fún ẹ̀rọ sáà mo ti empower àwọn èèyàn gan ọ̀rẹ́ wa kan náà wà láàrin wa táwọn èèyàn wà látijọ́ yìí òun náà mẹ́ni yẹn mo fún 2.5 mo ti empower a lot of people.
bentar. Nah, itu Bang Uska. Ya kan, Bang Uska lagi sibuk tuh Bang Uska. Uska makin manis.
Ilé bá lówó mi gba 300 Gba 400, gba
Ya, sebentar lagi kita on the way pulang guys.
100.
InsyaAllah. InsyaAllah kita mau pulang. Mau.
Ẹ ti rí pé ẹgbọ́ ẹgbẹ́ tó máa ń
Halo Uska.
Halo, halo juga.
ọ̀hún
So, apa nama?
strategy lásán
Apa nak cakap eh?
gbogbo ẹ̀ ní wọ́n yáwó lọ́wọ́ èèyàn, strategy àwọn ni wọ́n mọ̀ pé máa san padà.
Tak tahu nak cakap apa.
Strategy ẹ̀ tó bá láwọn nìyẹn yóò ní tó bá fún ẹ lówó òun yẹ.
Uska manis.
Ẹ̀rọ strategy ẹ̀ tó bá láwọn ẹ lọ́wọ́ ẹ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa yáwó ẹ lọ́wọ́ ẹ strategy wọn.
Ya, aku akan balik KL.
Tó máa sọ báyìí káàkiri ṣe ìgbọ́ ọ̀rọ̀ ti bọ́ sínú ọ̀gbọ̀n
Tapi aku balik ke ini bentar dulu apa? Ke Jakarta dulu ambil baju.
ẹ̀dì ẹ̀dì yóò wọ́n sí ní kí ìpadà lẹ́yìn wa rí afẹ́wọ̀ ibẹ̀ yẹn wọ́n kò bẹ̀rẹ̀ ní
Habis tu baru KL terus.
Jadi Bang Uska dia harus flightnya
ẹ̀ tó bẹ ní ọ̀dọ̀ wa ní
ke
Ada masuk orderan lagi Uska, sorry Uska.
KL.
Ada masuk Japri lagi. Sudah lagi tau. Dapat 20 rial. Ya Uska, aku belanja tu Uska.
Tak nak.
Yuk.
Jangan terlalu banyak belanja nanti.
Bukan, Justin.
Oh, ntar bisa masuk nggak pesawat?
Iya.
Itu udah benar, nggak apa-apa kalau boleh dicoba.
Kena pulang duit lagu tu.
Hah?
Kalau misalnya tak bisa tu pulang duit.
Tak tahu.
Udah mending paket, dihitung per kilo.
Kalau nanti orang tu nak marah.
Láti gbogbo àwọn èèyàn àwọn èèyàn ṣàánú àwọn èèyàn support àwọn èèyàn yàrá sáà sẹ́ni bí èèyàn ṣe èèyàn wà fọ́túnú lásán ni ètò mímọ̀ sí èèyàn ọgbọ́n gbẹ̀yàn kì í ṣe èèyàn lọ́gbọ́n jù.
Dihitung per kilo.
Bẹ́ẹ̀ wọ́n lọ perfect.
Lahir batin semua guys. Minal aizin wal faizin. Mohon maaf lahir batin.
Àmọ́ Ọlọ́run
Kan.
Aisyah mana?
ní ìbá ti lè bá ní sẹ́yìn.
Tuh tanya Aisyah mana? Lagi dia lagi keluar mau berbagi daging.
Owó tí mo ti ná owó tí mo ti ná nù Ramadan lásán Ramadan mo sọ yóò ti lé
Oh, lagi Bogor.
tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹnì kankan ó jẹ́ kọ́kọ́ dé ó ní bí èmi ṣe alhamdulillah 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 ní tọrọ kankan ní tọrọ kankan mo plan pé wọ́n lọ fún wa lè dé báyìí sẹ́ Ọlọ́run tó gbé mi ga.
Gamisnya keren bang, jastip boleh. Sekarang tak sempat lagi nak jastip. Tak sempat lagi nak jastip guys.
Ẹ ó dọ̀
Sebabkan apa? Mau pulang ni. Mau pulang. Lagipun aku nggak pulang ke Jakarta juga. Susah. Aku pulang ke ini apa namanya? Aku pulang ke Malaysia.
ẹ pé kébì náà, ẹ má pè mí náà, ẹ pé kébì náà,
Pulang Jakarta sebentar aja.
Cuma transit
ẹ pè mí, ẹ pé kébì àti ẹ pé díyà fún ẹ náà kí ni mo sí àná.
Ya, cuma transit. Aku nak mulai bulking balik. Nak buat muka aku balik. Dah kurus dah aku. Bang Aisyah pun macam tu. Pulang ke Malaysia, kita memang nge-gym balik, buat badan balik. InsyaAllah. So, kita bertemu nanti di lain waktu insyaAllah dengan versi terbaik guys.
Bang Uska jadi gemuk besok kalau udah ketemu.
Ya, aku nak gym balik macam dulu lagi.
Oh no, jangan ikut ke Malaysia. Ikutlah. Masa bos pulang ke Malaysia gak ikut?
Oh.
Ikut bos, pulang ke Malaysia. Jadi dampingin Bang Uska Malaysia.
Wah Allah.
Oní sàkà ni mẹ́mí ẹ̀ ń béèrè.
Tak, yang ikut ke Malaysia ada aku dengan Ariel yang ikut. Ada orang tak ikut.
Pada pulang kampung.
Oh.
Ìjú tí wọ́n fún mi nìyẹn.
Pak Yono juga punya isteri guys. Takkan nak tinggalkan isteri Pak Yono lama-lama.
Sí lọ́dọ̀ mi.
So macam Uska memang tak pulang kampung lah. Ariel pun tak pulang kampung. Kita just teman bos kat Malaysia.
Mo ti gbé báwo lè rí.
So nanti kita lihat update lah macam mana kita nanti perubahan kita insyaAllah. Kita doakanlah. Okay.
Àmì ìfọ́nmọ́ bá lóko lọ.
Rehan tak juga.
Be careful.
Rehan pulang.
Be careful. Be careful. Be careful.
Jadi collab Bali bang. Tak tahu lagi, nanti mungkin tunggu bila masa kita akan balik ke Indonesia nanti insyaAllah.
Exactly the same thing I told you before.
Oh, Akbar.
No, you are not doing anything. You are not doing anything. I still telling you this exactly the same. You understand?
Ya, nanti kita balik dengan versi terganteng insyaAllah.
Ya, betul, betul. Versi ganteng dan versi gemuk.
Betul. Versi ganteng nanti kita balik ke Indonesia lagi. Alright.
Oke.
No, but I just tell you guys my own. Bó ṣe sọ bẹ́ẹ̀ ni pé fọ́ra ẹni.
Zal ikut ke Zal tak? Aku je dengan Ariel.
Ara fara mi ni. That's why I just tell you the truth. Fara ẹni.
Bang Aisar juga akan terapi lagi dia punya kaki dia, dada dia, semua dia terapi lagi. Ni kau-kau dia nak buat terapi dulu. Memang kita mau betul-betul apa namanya? Kita nak comeback menjadi Bang Aisar yang 2023 insyaAllah.
I hear you now.
Kita nak comeback balik, kaki dia harus sehat, apa semua harus sehat. InsyaAllah. Biar kita boleh main bola lagi. Sebab dulu kita sering main bola. Apa kau jangan basic?
Completely wrong now. It's not
Aku tak lepas.
Hah? Pas nanti.
Kan dah aku bilang, aku Ariel je yang pergi.
Apa pergi kemana, Oscar?
Pulang kampung.
Jangan pergi-pergi, kasihan orang. Kau nih.
Sehat selalu ya Oscar, amin.
I have trust issue. I don't have trust issue.
Naikin volume.
Thank you. Mak ada bagi naga ni, Pak Yono.
You, ṣé mi ò sọ pé
Allah Akbar. Terima kasih.
Allahu Akbar.
your own future, my own future too, you understand?
Tuh Bang.
I know what I'm talking about.
Terima kasih, terima kasih.
Makan yang banyak Oscar ya. Aku nak bulking kan, insyaAllah Bang Aisar pun nak bulking balik. So nak main gym balik lagi.
I'm not very sick I'm telling you. I just tell you my own mind.
Faham.
Oscar lagi apa?
Minal aizin wal faizin. Eh, lapar eh. Nak makan atas tak?
Hah? Makan di mana?
Ada atas saya buka.
Sini ya, resto ada yang buka, tapi kalau enggak kali kalau atas.
Tak, yang atas. Yang free. Enggak.
Ntar dulu tanya Cun.
Apa tak bisa? Makan aja.
Makan aja ya.
Pada dia.
Masih bisa nggak ya makan di atas?
Tí mo bá ti fẹ́ tó ẹ báyìí. Wọ́n ní, I just telling you the reality. I don't want this.